Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ̀yin tẹ́ wà nílé, ẹ pẹ̀lẹ́ ọ, ẹ náà ẹ kú àlàjà ọdún.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí mo nífẹ̀ẹ́ pọ̀ nínú eré tá à ń sọ yìí, bíi Tóyìn Abraham wà ń bẹ̀.
Ọmọ ọ̀dọ̀ ni mo ṣe, wọ́n dẹ̀ wọ́ mi gan.
He put his heart, blood, tears and water into it.
Àwa gbádùn eré Mímì.
Ẹ̀yin tèmi nílé, mú kí káàbọ̀ síbi gbàgede Wave Beach lónìí. Ẹ̀wà ní kíni kan ohun tó gbé wa wá bí kì í ṣe ìfilọ́lẹ̀ sinimá tuntun tí wọ́n pàkọ́lé rẹ̀ ní Mímí. Lónìí, ẹ máa ní àǹfààní láti rí àwọn sinimá ní ọ̀nà ọ̀tun. Bákan náà lónìí tí wọ́n ṣe aṣọ lójú ẹ̀, gbogbo àwọn òṣèré tó kópa nínú sinimá yìí pátápátá náà máa ní àǹfààní láti bá sọ̀rọ̀, láti orí bàbá wa Jídé Kòsọ́kọ́, Ali Baba, Tóyìn Abraham, Ahimako, àwọn èèyàn bíi Lateef Adédìméjì. Wọ́n ti pọ̀ jù nínú sinimá yìí nítorí pé a tún ní Déyẹmí Ọ̀kánláwọ̀n, a ní àwọn ẹlẹ́fẹ̀ náà lọ́kùnrin, àní bàbá ẹlẹ́fẹ̀ ni wọ́n jẹ́. Bákan náà, a tún ní Ọ́fíìsà Wòsíwòbí nínú sinimá yìí. Lónìí wá fi ń yé wa wípé eléyìí ó tún jẹ́ àràgbà yìí dá àrà tí a ò tí ì rí rí, nítorí a ó máa wò tá a bá tún wà wò tó máa gbé wá fún yín. A máa bá gbogbo àwọn tó kópa nínú sinimá yìí sọ̀rọ̀, wọ́n á máa jẹ́ kó yé wa àwọn ipa tí wọ́n kó ń bẹ̀ àti ìdí tí a fi gbọ́dọ̀ wo sinimá Mímí. Tèmi ní tí tòótọ́, tèmi tẹ̀ mọ̀nà bọ́lá dẹnu mi jẹ́, ẹ má ti kúrò mọ́, nítorí àti ní àwọn òrékelẹ́wà lóbìnrin ọlọ́kanjọ̀kan tí ẹ máa rí. Ẹ máa sì rí pé bíbá yìí ó rẹwà ní tòótọ́. Ẹ máa bá a kálọ láti kàn ní Kílárígbọ́ TV.
She's going to be 25 in 2 weeks' time, Kunle. If we don't do something now, we will not be able to fix this monster that we've created.
Ẹ̀yin fans mi pátápátá nílé lóko, mo kí gbogbo yín o. Ẹ kúrọ̀lẹ́, àdẹ̀kú ọdún yìí náà o. Ẹ̀mí aṣọ́pọ̀lọpọ̀ ọdún láyé o. Àráyọ̀ ń bẹ alẹ́ ìrànú Ọlọ́run gbà. Movie tí ọ̀rẹ́ mi pàtàkì ṣe ló gbé mi jáde lẹ́ni Big Sam. Òun ni Mímì. Mímì ló gbé mi jáde lónìí. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí mo nífẹ̀ẹ́ pọ̀ nínú eré tá à ń sọ yìí, bíi Tóyìn Abraham wà ń bẹ̀, bíi bàbá mi àgbà Ali Bàbá wà ń bẹ̀, Déyẹmí ọ̀rẹ́ mi àti ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó wà nínú movie yẹn. Mo dẹ̀ mọ̀ pé ọ̀rẹ́ mi tó ṣe movie yìí náà kò kí ń ṣe movie tó bá ní ọgbọ́n lórí, so òun ló gbé mi jáde léni láti wá wo movie náà.
Toad. Toad quoi?
Oh my God, you smell like poverty. Do you know poverty smells? Hey, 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 you, listen, hey!
Mímì jẹ́ ó jẹ́ àwòrán àbí kí ló ń pè é, movie, ó jẹ́ sinimá, ó jẹ́ sinimá tó wá kọ́ wa lọ́gbọ́n ni pé Ká má máa wo àwọn tálíkà bí àwọn tí ò láyé ọ̀, ká wò wọ́n bí àwọn tí ò níyì. Ó kọ́ wa ní pé bó lówó bó lówó, kò sì fún àwọn ní kó ṣe àpọ́nlé àwọn èèyàn, torí ìgbéraga ò gbéyàn lọ síbi kankan. Àwọn èèyàn tó jẹ́ èèyàn pàtàkì tí mo rí nínú múvì yìí gan, wọ́n fọwọ́ sí ká fi mọ̀ pé ó jẹ́ nǹkan pàtàkì, ó jẹ́ dandan ni pé kó sì lọ jàre. Ah, ó jẹ́ dandan ni pé kí a máa pọ́n àwọn èèyàn lé, bó jẹ́ ẹni tó ń ṣiṣẹ́ fún ẹ o, bó jẹ́ tálíkà o, bó jẹ́ ọmọ ọ̀dọ̀, bó jẹ́ ẹni tó ń se oúnjẹ nílé, gbogbo wọn ó yẹ ká máa pọ́n gbogbo wọn lé, ká fi yé wọn ní pé èèyàn ní gbogbo wa, Ọlọ́run ló dẹ̀ dá gbogbo wa. O lè lówó jù mí lọ lénìí, ọ̀la ń bọ̀, mo lè tún wá lówó jù wọ́ lọ. Sinimá yìí ó dùn láti wò, ó kọ́yàn lọ́gbọ́n. Ó dẹ̀ jẹ́ pé kí ló ń pe arákùnrin Sam yẹn, Big Sam, kò dẹ̀ big o, ọmọ pẹlẹbẹ kan báyẹn, Sam tó pè mí ní pé kí n wá kí n bá wọn ṣiṣẹ́, mo dẹ̀ wá bá wọn ṣiṣẹ́. Sinimá yẹn dùn. Ẹ mọ̀, ọmọ Mímì yẹn gan ló jẹ́ ìkọ́gbọ́n tó wà nínú múvì yìí, tó jẹ́ pé àwọn èèyàn púpọ̀ wà bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé wọ́n lé àwọn ọmọ ńlé, tó ń rí àwọn èèyàn bíi pé wọn ò tó nǹkan kan. So ìkọ́gbọ́n yẹn gan ló jẹ́ kí n sọ pé mo máa ṣe sinimá yìí. Ó láwọn ọkọ̀ tó bá jẹ́ dírẹ́fà lọ nílé, tó bá ti dé láti school, àwọn àṣọ dírẹ́fà kó gbé bàtà wọn àti àpò ilé ẹ̀kọ́ ní pé kó lọ sókè. Ẹni tó jù ẹ lọ, tó bá ka gbogbo ọwọ́ ẹ ka ẹsẹ̀ gan ó tó, torí pé ó ń ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀, wọ́n á ṣe oúnjẹ fún ẹ, wọ́n á máa bú wọn. Tẹ́lẹ̀ tí àwọn ọmọ Yorùbá bá réyàn, wọ́n á dọ̀bálẹ̀, wọ́n á kí ẹ, wọ́n á kúnlẹ̀, wọ́n á kí ẹ. Nísìnyí wọn ò tẹ̀ ní kí ẹ, wọ́n á kàn rìn kọjá. Gbogbo yẹn ló wà nù ẹ. So movie sinimá yìí ó máa fi yé àwọn èèyàn ni pé àyè wà láti yí ọwọ́ aago yẹn padà káwọn èèyàn lè máa kọ́gbọ́n dáadáa.
You are one in a million. Number one and number one. Nobody but you, baby. Not only you be champion.
Ẹ̀yin olólùfẹ́ wa nílé, mo wà pẹ̀lú Lọ́ọ̀lọ́.
Ẹ kí ló ń ṣẹlẹ̀ yín tèmi, ọmọ yín náà ló wà bí Olọ́ọ̀lọ́ one bẹ́ẹ̀ ṣe máa ń pè mí, ṣùgbọ́n many of you ti sọ mí dọmọ́jọ Igbo, so tí bá ti fẹ́ sọ Yorùbá, èmi náà wá scatter ẹ̀ fún yín pé how una dey o, ṣé gbogbo ẹ̀ ń lọ, ṣé ń tì í.
Lọ́ọ̀lọ́, a rí pé ẹ kópa ní sinimá Mímì. Kí nìkan tí ipa wo lẹ kó ní sinimá yẹn àti pé kí nìkan tẹ̀lé sọ nípa Mímì?
Ah, Mímì, kí ni mo ṣe nu Mímì náà? Ọmọ ọ̀dọ̀ ni mo ṣe. Wọ́n dẹ̀ wọ́ mi gan, wọ́n wọ́ mi pa, ó bú ṣégè, oh God sí mi lára. Ẹ oríṣiríṣi oh God ló wà nù fíìmù Mímì yìí. Bẹ́ẹ̀ ṣe bá ń kọ́ ẹ̀kọ́ lẹ́tún máa máa rẹ́rìn-ín torí àwọn ògbóǹtarìgì òṣèré ló kúnnú ẹ̀. So movie tẹ̀ máa fẹ́ lọ wò ní sinimá ni, ó dùn bàjẹ́.
Ǹjẹ́ bàtà wà ní oko iṣẹ́, gbogbo bọ́yẹ ń wọ yín káàkiri yẹn, ṣé kò síbi tẹ́tí mo pé ẹ̀yẹ́ wọn yẹn má pa mí?
Ah, kò easy, but tó bá ti yanṣẹ́ láàyò, ó máa ṣe náà ni, ó ti di ká ṣe ẹ. Wọ́n ní ibi iṣẹ́ èèyàn lọ ti mọ̀ ní lọ́lẹ̀, so tó bá mọ̀ pé akíkanjú ni ẹ, wàá ṣiṣẹ́ kárakára náà ni.
Oh my God, you smell like poverty. Do you know poverty smells?
Ẹ kálẹ́ o, gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi lé, ẹ̀yin ará mi, ẹ̀yin ẹbí mi, ẹ̀yin olólùfẹ́ mi. Hello, ẹ kálẹ́. Èmi ọmọ yín náà ní Kẹ́hìndé Bánkọ́lé, Èjìrẹ́ Òyìnlá. Ẹ parí oríkì mi, mo mọ̀ pé ẹ love mi. Ẹ kálẹ́.
Ǹjẹ́ kí nìkan tó gbé yín wá síbí báyìí lónìí?
Ẹ àwa gbádùn eré Mímì. Ẹ wọ́n kàn fẹ́ fi díẹ̀ ń bẹ̀ tọ́ wa lẹ́nu wọnú premiere yìí. N tó gbé wa jáde lálẹ́ yìí nìyẹn.
Àwọn wo ló jẹ́ kó dàbí àwọn
Ọ̀rẹ́ mi ni Tóyìn Abraham, ọ̀rẹ́ mi ni. Èmi àti Bianca àtijọ́ ṣe eré fún the same Big Sam rí nínú Dear Afi àti one or two other people tó ń gbé mi dìde lálẹ́, but àtàwọn tí mo mọ̀ àtàwọn tí mi ò mọ̀, art is one, gbogbo wọn náà ni mo dìde fún. Ah, àṣírí ẹwà kẹ̀. Ah, àjogúnbá ni o, ìyá mi ni o, ọmọ ìyá mi ni mi, mo jọ ìyá mi gan, so níta bá rí lálẹ́, àtọ̀dọ̀ ìyá mi ni.
I'm here, I'm here, I'm here.
This one, Ọlọ́run ti mú ẹ lálẹ́, Yorùbá ni o, Yorùbá. Kàwá gbọ́ Yorùbá tó máa má sá lọ. Let me leave you.
Yeah, thank you. Deyemi Okanlawon again. Ẹ̀yin tẹ̀mí nílẹ̀ àti wà pẹ̀lú Deyemi Ọ̀kanláwọ̀n ẹ̀ mọ̀ pé mi ò kí mọ̀ fún Deyemi tó wà nínú movie Mímì.
Ah!
Deyemi, ẹ̀kọ́ rẹ̀.
Ẹ kúrọ̀lẹ́ o.
Mo rí ní Prophetess, mo ti rí ní Mímì. Wọ́n sọ pé kò pọ̀ kẹ̀. Deyemi tí kò fáǹsì mọ̀ pé ilé ẹ̀ tútù.
Orúkọ mi ni Déyẹmí Ọ̀kanláwọ̀n. Ṣé oníṣèré ló máa ń pe àwọn òṣèré ló máa ń pa àwọn my ancestors. Orúkọ mi ni Déyẹmí Ọ̀kanláwọ̀n. Ẹ má bínú, Yorùbá mi àyìn ṣiṣẹ́, ẹ̀hẹ́n, àyìn ṣiṣẹ́ lórí ẹ̀. But film tá a ti ṣe yìí, Mímì, film tó dùn, film tó dùn gan ni, mo lè sọ jù bẹ́ẹ̀ lọ. Mo fẹ́ sọ, mo fẹ́ lọ fún everybody ní secret nǹkan tó wà nínú film náà, because tí n bá sọ fún yín nǹkan tí mo ṣe, ẹ máa mọ nǹkan tó máa ṣẹlẹ̀ nínú film. Alẹ́ máa mọ̀. Anyway ṣá, kẹsà mọ̀ pé character ẹni tó play Mímì yẹn gangan, girlfriend mi, but mo ṣáà ṣe bákan bákan ṣá.
Yeah, ẹ̀yin tèmi nílé, mo wà pẹ̀lú the one and only sexy aunty. Oh, ó ti pọ̀ jù, ẹ sexy, ó ti pọ̀ jù, ó pọ̀ gan, ẹ̀yà kọ́ mọ̀ pé ẹ̀yìn ẹ̀ fún ọ tán.
Ẹ ṣé o, ẹ̀yin ará ilé, mo kí gbogbo yín. Orúkọ tèmi ni Bímbọ́ Thomas, tí gbogbo yín mọ̀ pé Nikki ọmọ ghetto.
Ọmọ ghetto. Kí ni nǹkan tó gbé jáde lónìí sí Mímì? Kí ni nǹkan tí ẹ fẹ́ wá rí wò nínú Mímì tó yẹ kí wọ́n pẹ́, ah ah, mo ò lè jókòó sílé lẹ́nu òbí?
Apart from the fact that pé mo wá celebrate ọ̀rẹ́ mi tó jẹ́ producer àti director movie Mimi the movie, mo tún wá celebrate work of art because I know that ọ̀rẹ́ mi tó ó wà passionate about this job. He's been producing a lot of film, but this one, he put his heart, blood, tears and water into it. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á bá mi. I'm looking forward to be wild. Mo mọ̀ pé kò kí ń ṣe, he doesn't settle for less, so Ọlọ́run ó ti ràn án lọ́wọ́ láti ṣe lé. It's a blog, tẹ́ bá rí, ẹ máa nífẹ̀ẹ́ sí.
So please make sure you take a picture and you tag.
Ẹ̀yin tèmi, mo lérò pé ẹ̀ ń gbádùn ara ibi mi tí ń gbádùn àmì níbà, nítorí pé a rí àwọn òrékè lẹ́wà ọlọ́mọge lọ́kùnrin lọ́bìnrin tó wà ń báyìí lónìí, nítorí pé sinimá eléyìí, ọ̀kan gbòógì sinimá ní sinimá Mímì. Ẹ ti ní àwọn cast tí mo ti mú wá fún yín, àwọn tó kópa nínú ẹ̀. Ẹ sì ti rí Lizzy J, ọ̀sìn mọ̀ràn nù kò gbà rárá. Èmi náà sì gbà mí nítorí pé èmi gan máa fún yín tán ni, yìí máa fún yín jẹ ni. Mo mọ̀jọ́ mi ò mọ̀jọ́, yìí máa fún yín jẹ ni. Ẹ wo yìí ti wá láti kọ́ ní Kílárí Gbọ́ TV, we are there for you always. Tèmi táwọn ọmọdé abọ́ládé lè méjì ẹ̀ máa yín kúrò ń bẹ́ àti ṣetán níbi ìfilọ́lẹ̀ sinimá tuntun Mímì. Ẹ máa bá wa ká lọ.
Lórí ọ̀rọ̀ house rent yìí ni mo bá wa. Mo fẹ́ increase owó ilé yín lóṣù yìí.
Ẹ̀yin tèmi nílé, mo ti wà pẹ̀lú sexy mama, beautiful mama, she's so beautiful.
Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́ gbogbo ilé. Bianca Ogowane. Èmi ni mo ṣe Mímì gangan, èmi ni Mímì gangan.
So how was your experience? Báwo ló ṣe rí nígbà tí wà lórí set?
Ah, in fact,
Sìn a lè sọ tán, ó pọ̀. Ẹ Mímì dùn, ó dùn bí oyin. Tẹ́ bá lọ wọ, ẹ máa bá ṣe, ẹ máa lè balance life. Nǹkan tí mi máa kọ́ yín náà nìyẹn. Kẹ́ má ṣe jù, kẹ́ má lè má ṣe rárá. Kẹ́ ṣe mọ kẹ́ má ṣe máa balance ẹ̀.
Ogun rege. Ah no, ó gbọ́dọ̀ pọ̀. Ta ló sọ pé kò pọ̀ kẹ̀? Kọ́ lọ pẹ́ nìyẹn wá. Ẹ sọ pé mo ti wà round. Ah, tó gbà mí àbí tí mo gbà, èwo ni méjèèjì? Tèmi gan gbà lọ́wọ́ múra bí i ọ̀sẹ̀ kan. Tó tọ́ ni, torí a gbọ́dọ̀ wò pé irú material wo la fẹ́ rán, irú style wo la fẹ́ fi rán, and eventually báwo ló ṣe máa come out lára wa nígbà tá a bá rán tán. Àǹtí Jazzy. Now after tá a ti ránṣọ yẹn tán, tá a ti rí pé ó wà fitted, a wá pe hair stylist yẹn náà sáré bá braid irun bí i 4 hours, a wá pe makeup artist yẹn náà ṣe makeup bí i 2 hours, a wá múra tán. Ìgbà tá a múra tán, a bẹ̀rẹ̀ sí snap torí pé a gbọ́dọ̀ sa picture sórí Instagram. Comment a máa tẹ̀lé, a ló sọ pé kò pọ̀ kẹ̀, pa wọ́n, blind us, kill us, say hashtag. So I mean, ẹ ká ṣàtọ̀ pé bí i ìṣẹ́jú 2 àtàwọn láti ṣe irun, àtàwọn láti ṣe irun. Ah, èmi wà ń bẹ̀. So gbogbo nǹkan tí mò ń retí dáadáa ni, torí Bíbélì sọ pé èrò mi sí ẹ, èrò rere ni. So èrò rere ó ní mò ń retí. Ṣe pé kò kí ń ṣe ọ̀pọ̀lọpọ̀ gbà ni wọ́n máa ń ṣe sinimá drama tí wọ́n máa kọ́gbọ́n, tí wọ́n dẹ̀ máa rẹ́rìn. So sinimá yìí wà lára àwọn sinimá tó jẹ́ pé especially story ẹ̀, ó wà lára àwọn story tó jẹ́ pé èèyàn máa rẹ́rìn, èèyàn dẹ̀ máa kọ́gbọ́n, and ẹ̀rín yẹn ò dẹ̀ ní bo ọgbọ́n yẹn mọ́lẹ̀. So it's a beautiful story. Nínú Mímì yẹn, èmi gangan ni best friend Mímì nínú eré yẹn. Èmi lè alábàádárò ẹ̀. Yes. Ah ah, mo ń sọ Yorùbá. Yes. So èmi àti ẹ̀ lọ̀rẹ́ tímọ́tímọ́. So èmi ni mò ń gbà nímọ̀ràn, àjọ ń wọlé, àjọ ń jáde, àjọ ń jẹun, àjọ ń mu ni. And then nínú eré yẹn náà, torí a ní láti lọ yaṣẹ́ ní àwọn area kan tó jìnnà, tó wọ́n tí mi ò dé rí. Bó ṣe pé ní ayé, ní life yìí náà, èèyàn máa learn every day ni, èèyàn máa rí ìrírí tuntun lójoojúmọ́ náà ni. So it was something that ó lè jìn, mo lè má ṣe é rí, but inú mi dùn láti ṣe. Bẹ́ẹ̀ ni. Ẹ kàn lọ ra ticket kẹ̀dẹ̀ wò ó tán, mi lè sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ ra ticket kẹ́ ẹ wò, tẹ bá ti wò tán, ayé yín, period.
Because my boss sexually harasses me and he threatens that if I do not give him, I will lose my job.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́. Àwọn náà ni mo jọ. A wá ṣe premiere film Mimi and mo dẹ̀ jẹ́ ìkan nínú àwọn tó kópa nínú film yẹn, so òun la wá ṣe lénìí.
Oko eré, ṣé ẹ mọ̀, ẹ ti ní ìran bí sinimá yìí ṣe máa jáde tá a bá wò lé ní nígbà tí wà lóko eré?
Bẹ́ẹ̀ ni, torí a fi gbogbo agbára wa sí, so mo ti mọ̀ pé ó máa wà big gan, so bẹ́ẹ̀ ni.
Kí wàá nípa tí ẹ kó nu sinimá Mímì?
Ah, mo play ọmọ burúkú díẹ̀, ṣóyè yín mẹ́ẹ̀, ọmọ burúkú díẹ̀, kò ṣe díẹ̀ ni o, kò ṣe gan díẹ̀ ni. Mi ò kí ń ṣe ọmọ burúkú ní real life, ṣóyè yín, so bẹ́ẹ̀ ni. So it was mo wà a little bit challenging, but a ṣe.
Àwọn tí ẹ jọ ṣiṣẹ́ papọ̀ nínú sinimá yìí, ṣé kò ní bábí àwọn ìpèníjà tí ẹ jọ kojú bá tẹ wà lórí set?
No, kò sí any issue nígbà tá a wà lórí set, torí gbogbo wa bíi one family ni wá, so.
Kí wàá ní nǹkan tí ẹ fẹ́ sọ fún àwọn fans kọ́ lè máa lọ wo sinimá Mímì?
Ok, so ẹ jọ̀ọ́, ẹ̀yin fans wa nílé, ẹ jọ̀ọ́, tí Mímì bá ti jáde, in fact ó tẹ̀ jáde báyìí ní cinema, ẹ jọ̀ọ́, ẹ bá wa lọ wò ó, ẹ kó àwọn ọ̀rẹ́ yín lọ, àwọn mummy, àwọn daddy, in fact àwọn ọ̀tá yín gan, ẹ jẹ́ ká lọ Mú wọn ká lọ wo fíìmù wa, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣé gan.
Wọ́n ní kẹ́ lọ wo sinimá Mímí nítorí pé ìtọ́wò báyìí òun náà ni adùn ọbẹ̀.
I'm tired of poverty. I don't want stay inside poverty again. I gats hustle. I gats do everything. I wan comot for this slum now.
Thank you so much. Orúkọ mi ni Sadi.
Máa wí kí ẹ sọ fún wa nípa sinimá Mímí táwa wò lónìí.
Yorùbá mi kò jiná. Ẹ máa gbọ́ nǹkan tẹ́ máa gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ bọ́ta, ẹ wá wo Mímí the movie. Ẹ ṣeun.
Ẹ̀yin tèmi ní báyìí, mo ti wà pẹ̀lú ẹlòmíì tá ọjọ́ máa nífẹ̀ẹ́ ọjọ́ mi tó ọ̀rọ̀ lórí ìtẹ̀lẹ̀ pupa Mímí.
Ẹ kúrò lẹ́ o, ṣé dáadáa ni? Ẹ lọ, kò pẹ́ jù náà, kò pẹ́ jù. Mélòó náà la fẹ́ wọ̀? Kò pẹ́ jù. Bébí àbí ìṣẹ́jú 5 àti sọ́sára àti bọ́ta àti bọ́ta àti bọ́ta. Ẹ àkínkun àkínsẹ́ ní tí a bá ti ìṣẹ́jú 5, 1, 2, 3, 4, 5, àti kó sára àti bọ́ta àti bóde already. Well, Mímì jẹ́ eré tí mo kópa nínú ẹ̀ tó yàtọ̀ sí tí mo ti ṣe rí. Mo dẹ̀ wá bí lónìí so that a lè máa rí gbogbo iṣẹ́ tá a ṣe. Àárọ̀ dalẹ́ la fi ń yaṣẹ́, so a ti wá bí lónìí ká lè rí iṣẹ́ tá a ṣe àti bó ṣe jáde sí.
Ìgbà tí ẹ wà ní oko eré, kí ni ipa tí ẹ kó nínú sinimá Mímí?
Oko ìgbà táwa lókèrè, ipa tí mo kó ní, orúkọ arákùnrin náà jẹ́ Razor. Ẹ̀mí ní fẹ́ jẹ́ kí ajẹ́kẹ̀kùté jáde nínú àpòjù. Mo fẹ́ ká wò ó káre. Àmọ́ Razor jẹ́ akọni ọkùnrin kékeré awo, akérèlé. Ìyẹn mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Tá bá ti rí kẹjẹ ká a máa ń ṣeré. Ẹ wo eléyìí yàtọ̀, tuntun la gbédé. Ẹ wá bá ara nǹkan tá ń tà, ó yàtọ̀. A ti ń pariwo ẹ̀, àwọn tó wà nínú ẹ̀ wọ́n splufik, ẹ rí wọn, Alibaba wà nínú ẹ̀, Ìrètí, Déyẹmí, Tóyìn, Ufọ̀mà, ẹ wá wá ṣe pọ̀ tá tó bẹ́ẹ̀ Sàká, Déyẹmí kò kọ́kọ́, èmi náà fúnra mi Táíwò. Àpọ̀ ń bẹ̀ o, gbogbo àwa tẹ fẹ́ràn làwa ń bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ wá bá wa ra nǹkan tá ń tà, tẹ́ bá rà á, a máa kúrò nídìí igbá. Tá bá dẹ̀ kúrò nídìí igbá, àní rí nǹkan jẹ. Àti pé eléyìí náà dùn yàtọ̀, ẹ jọ̀ọ́ wá bá wa wò ó.
Ẹ̀yin olólùfẹ́ nílé wa, ṣe wà níbi tá a ti ṣe ìfilọ́lẹ̀ sinimá tuntun Mímí. Mo wá wà pẹ̀lú Ṣèyí Awólọ́wọ̀.
Ẹ kúrọ̀lẹ́ o, ẹ ṣeun. Ẹ kúrọ̀lẹ́ ńlé o, ẹ ṣeun gan-an, a kí yín o.
Ṣé Awólọ́wọ̀ mọ̀ pé ẹ lo fìlà ìbílẹ̀ wa? Kí ni nǹkan tí ó mú fìlà ìbílẹ̀ wá?
Because àsìkò ti tó kí n máa bẹ̀rẹ̀ sí máa wọ fìlà ti ìlú mi náà, àbí mo ti máa ń wọ face cap, face cap, àbí báwo ló máa ṣe ń sọ ẹ̀? So ní ìsìn, àsìkò ti tó náà, àbí kí lẹ feel?
Yorùbá nation àbí?
Exactly, Yorùbá ni mí náà, so I mean.
Ṣèyí Awólọ́wọ̀, kí ni nǹkan tó wá ṣe nígbà yìí lónìí?
Àwa wo fíìmù Mímí movie baba Big Sam ló ṣe movie yẹn. Ó dẹ̀ bàbá dẹ̀ sọ pé ká wá wo movie àti ẹ̀ ṣọ̀nà ká ṣe test waters yẹn, so of course, so exactly.
Ní báyìí, mo tún wà pẹ̀lú ọ̀kan lára àwọn tó wọ́n kópa nínú sinimá Mímí. Ẹ̀dẹ̀ mọ̀ pé wọ́n ti sọ̀rọ̀ nípa sinimá yìí látẹ̀kọ̀ wípé ó ń fi kọ́ wa ní ọgbọ́n àti òye ká lè mọ̀ wípé a kì í ṣèyàn ní ìṣekúṣe. Ẹ kú ọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́ gbogbo yín tẹ́ wà nílé o. Orúkọ mi ni Bobby, also known as the actor Bobby.
Ǹjẹ́ kí ni ipa tí ẹ kó nínú sinimá Mímí?
Ok, mo ṣe àwọn ọmọ ọ̀dọ́ àwọn olówó nínú fíìmù.
Kí làwọn kò tẹ́ fi display ẹ kàn display?
Ah, a kàn spice ẹ up ní one or two things. A ní láti máa ṣe. Tẹ́ bá ti wo fíìmù, ẹ máa rí gbogbo ẹ, má worry.
Storyline yìí, ṣé ẹ wò pé wọ́n ṣe máa ní kí n ṣe ọmọ ọ̀dọ̀ nínú sinimá? Gbàtọ́ kọ́kọ́ fi storyline yìí, ṣé ẹ wò bẹ́ẹ̀ pé àwọn better roles wà bẹ́ẹ̀ tí wọ́n fún ní àwọn roles?
Ẹ mọ̀ pé bí actor tá a jẹ́, professional ni wa, a gbọ́dọ̀ mọ role, a gbọ́dọ̀ lè act different types of roles. Kò yẹ kó wá stereotypes sí role kan. So wọ́n ṣe fún mi, mo ṣe explain bí role yẹn ṣe rí, mo understand ẹ̀.
Ó wà, mo like challenge yẹn, mo like láti take it up. Mo dey enjoy. Director wọn wà amazing, àwọn cast wà amazing, everything lọ smoothly. Big shout out to Sam Olatunji, wọ́n wà amazing.
Ní tó ń ṣe movie premiere yìí, ṣé ẹ̀yin gan ti ń retí láti wò ó? Kí ni nǹkan tí expectation yìí, báwo ló ṣe tóbi tó?
Mo expect láti rí bombshell. Mo expect láti kó wà top notch because process tó ń lò fún everything, from the producer to the director, everybody, process tó fi ṣe gbogbo ẹ̀, everybody wà professional from head to toe. Everybody wà professional nínú ẹ̀. So mo expect perfection, mo expect pé nǹkan tó máa blow minds àwọn èèyàn ló máa jáde, and I'm sure pé nǹkan tá a máa rí nìyẹn.
Wọ́n ní máa blow mind, it's going to blow your mind, máa fọ́ yín lọ́kàn, ẹ má yẹ kó fọ́ yín lọ́kàn, mo fẹ́ kẹ́ lọ kọ́gbọ́n nínú sinimá yìí ni. Ẹ ṣé gan, ẹ má ti kó ń bẹ àti ìtàn ó yẹ.
My dear, for this place, eh, we dey manage water, we no dey waste am. You understand?
Tẹ́ bá wá sọ nípa ọ̀kín ọlọ́jà ẹ̀yẹ, àpọ́nbéporé obìnrin, eléyìí mò ń ṣe àfiwé pé ọmọge ó dùn, ta ló sọ pé kò pọ̀ kẹ́? Ẹ wo, ẹ ṣó wọn pé eléyìí pọ̀ dáadáa, too much. Ẹ kú ọ̀lẹ́.
Ẹ kú gbádùn. Èmi orúkọ Thelma Ibemere. Okay, orúkọ tèmi ni Thelma Ibemere dọ́ọ̀. Ọmọ Yorùbá eléyìí o.
Yorùbá eléyìí pọ̀ gan.
Yorùbá eléyìí pọ̀ gan.
Ǹjẹ́ kí ni nǹkan tẹ́ lè sọ nípa entertainment industry and the movie that we came to watch this evening?
Okay.
So what can you say about the movie?
Okay, I should speak English, but you. Okay, Mimi the movie. Actually, I've seen the trailer on Instagram, like it's going viral, and with the trailer, you'll be able to like there's an adage in Igbo language that's when you see the face of a soup, you'll be able to prepare enough eba, because it will be appetizing. Thank you. Exactly, you're right. I know you, but you're right. Okay, so with that, I've been anticipating, like, I really want to see this movie. I really want to know what it is all about. Like, it's been, oh my God, I need to, yeah, it's really been checking. So, and that is why I'm here. I don't need to be told. I just want to come see this movie myself, live and direct.
Ẹ̀yin tí a ń lé ẹ wò ó, ẹ̀yin náà rí i pé ìgbádùn rẹpẹtẹ lónìí. Ẹ sì rí àwọn ìmúra, ẹ sì rí àwọn ohun tó ń fọ òyìnbó lọ́lọ́kan òjọ̀kan. Ẹ wo sinimá Mimi na sinimá o, you need to go and watch it lọ ní kíákíá ni. Èmi náà ní ọmọ yín Tèmítáyọ̀ Mọ́nà Bọ́ládé. Ẹ ti mọ̀ pé mi kì í mọ̀fọ́ wá fún yín nìkan ní Kílárígbọ́ TV, àti wípé wọ́n ní pé sinimá yìí, àwọn ọgbọ́n tí ó kọ́ wa níbẹ̀. Èmi gan mo dẹ̀ ti lọ wò ó nítorí pé wọ́n ti ń ròyìn, ẹ ti mọ̀ pé ìròyìn ọ̀dà tó àfojúbà. Mo wá ní kí n lọ fojú mi bà á. Mo ti wo sinimá Mimi, mo sì ti rí pé ẹ wò ó, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́, ẹ má jẹ́ ká fi wàdùwàdù lólé ayé. Ẹ̀yin náà kọ́, ẹ lọ rà ó tó pé sinimá Mimi, ẹ lè gbọ́mọ yín sẹ́gbẹ̀ẹ́ yín báyìí, kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ jọ wò ó. Eléyìí kọjá sinimá close your eyes. Sinimá Mimi no be close your eyes, so you need to let your children watch Mimi. Ẹ wo yìí tèmi, eléyìí ti pọ̀ jù láti kó pọ̀ kẹ́ Tèmítáyọ̀ Mọ́nà Bọ́ládé ni. I love you jọ.
Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.